Yeah, mo kí ẹ̀yin bàbá, ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé o. Ẹ kú dédé àsìkò yìí, báwo ló ṣe ń lọ ní ọ̀dọ̀ tiyín? Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, Ìjìnlẹ̀ Marcus lórúkọ mi, ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí fún ìgbà àkọ́kọ́. Bí ẹ ṣe mọ̀ mí gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ ní orí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ ni ó mọ̀ pé àwọn iṣẹ́ míì wà tó jẹ́ iṣẹ́ ọwọ́ wa tá à ń ṣe. Tí a bá ń sọ̀rọ̀ nípa painting, ìyẹn artwork, iṣẹ́ mi gangan ni nǹkan tí a lọ kà nílé ìwé nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá bí wọ́n ṣe ń sọ wípé iṣẹ́ ọwọ́ wa ó ṣe pàtàkì, ó ṣe kókó ní ilẹ̀ Yorùbá nígbà tí ìjọba wa tí ó bá dé tán. Mo fẹ́ sọ fún wa lénìí wípé fún àǹfààní ẹ̀yin èèyàn wa tí ẹ ò mọ̀ pé ẹ ní àwọn ọpọlọ, àwọn iṣẹ́ kan wà tí ẹ pé ó máa ń mú owó wọlé gan fún àwọn èèyàn, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá a kàn máa ń fojú rénà ẹ̀. Àwọn bí iṣẹ́ amọ̀kòkò, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé àwọn oúnjẹ tiwa nílẹ̀ Yorùbá, àwọn amọ̀kòkò, ẹ̀yin tí ẹ bá fẹ́ dáná oúnjẹ Yorùbá, ìkòkò lẹ máa máa fi gbé oúnjẹ, tí ẹ máa máa fi tajà ní ilé iṣẹ́ yẹn. Ẹ má bínú, ó ṣe é ṣe kí Yorùbá wa kó má fi bẹ́ẹ̀ dánmọ́rán tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Yorùbá náà ni kìkìdá ohun tí a máa máa sọ. Ní ọwọ́ báyìí mo ti ra àwọn nǹkan tí a máa máa lò bí irinṣẹ́ tí a lè máa fi kọ́ ẹ̀yin èèyàn wa ní bí wọ́n ṣe ń ṣe amọ̀kòkò lórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí iṣẹ́ wa, iṣẹ́ amọ̀kòkò náà, iṣẹ́ mi náà. Ó wà lórí ẹ̀ o, iṣẹ́ tó lágbára gan ni. Àwọn irinṣẹ́ tí a ṣẹ̀ṣẹ̀ rà, mo fẹ́ fi hàn yín tí a bá ń kó pọ̀, tí a bá ń jàn mọ́ra wọn, a máa máa tú, a máa máa fi hàn wá díẹ̀díẹ̀. Lóòótọ́ ẹ lè má ní agbára láti ra iye tí ó wọ́n tó yìí. Nítorí eléyìí nígbà tí a rà bí ó lọ bí tá bá ní ká calculate, ó ń lọ bí mílíọ̀nù 4 náírà, $2,700. So òun náà ni eléyìí. A máa máa fi hàn wá díẹ̀díẹ̀ bí wọ́n ṣe ń ṣe, bá ṣe ń ṣe. Tẹ bá wo ilẹ̀ ńbẹ̀ yẹn, ẹ rí nǹkan tó wà nínú àpótí amọ̀ gangan ní eléyìí. Ó wúwo bí fèrè Jésù. Amọ̀ nìyẹn. Tí àwọn olóyìnbo ń pè ní clay, òun ní eléyìí. Ẹ̀yin lè máa ra tiyín o, ẹ lè ṣe tiyín nílé o. Bí wọ́n ṣe ń rí amọ̀, bí wọ́n ṣe ń ṣe amọ̀, gbogbo ẹ̀ náà la máa kọ́ wa. Àwọn iṣẹ́ kan wà lọ́lọ́kanjọ̀kan tí a máa máa kọ́ wa. Àwọn bí iṣẹ́ painting, bí wọ́n ṣe ń ya nǹkan, nǹkan, nǹkan. Àwọn yẹn náà, gbogbo ẹ̀ náà la máa máa kọ́ wa ní orí àwọn ẹ̀rọ ayélujára wa. Ojú òpó tí ẹ ti máa máa wò ó, a tí mọ̀ bóyá lórí Ìjìnlẹ̀ Media ni àbí ká fún ní orúkọ mi. So nítorí ìdí èyí, ẹ̀yin èèyàn wa nínú ilé, láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run, ẹ máa máa rí wa wò ní àwọn ojú òpó wa tí ẹ ti lè àti máa máa kọ́ yín ní ọlọ́kan òjọ̀kan. A ní láti jí ọpọlọ wa, ká jí ọpọlọ wa. Ẹ má jẹ́ ká máa dára dé àwọn ẹ̀kọ́ àwọn òyìnbó tí àwọn òyìnbó ń kọ́ wa. Ẹ ṣé gan. Èyí ni fídíò àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe ní orí amọ̀kòkò, bí wọ́n ṣe ń mọ̀, bí wọ́n ṣe ń ṣe. Àwọn mọ́ọ̀gì tí ẹ̀ ń lò nínú ilé, àwọn plate tí ẹ̀ ń lò nínú ilé, tí ẹ̀ ń rò pé àwo, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ ò kí ń ṣe àwo, amọ̀ náà fi ṣe. Gbogbo àwọn bọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀ pátápátá la máa kọ́ wa ní orí ìkànnì wa. Ẹ ṣé gan.